Welcome to Iwure Palace. This facility represents a blend of tradition and modern hospitality.
We are honored to share this space with you.
A sanctuary where our history and spirits connect.
Good day, my people. Let me speak to you directly. My name is Iwaju Esinlo. We were told that voodoo is evil. We were told that our ancestors were demons. We were taught that Ifa and voodoo are forms of devil worship. But let me ask you something. Who told us that and why? Because the truth is this. They made us hate our own gods so that we can accept theirs. Think about it. The moment you begin to fear your own roots, you disconnect from yourself. And once that happens, you become easy to control. If I can convince you that your own spiritual system is dangerous, then I can control how you pray, how you think, and even how you live your life. Now listen carefully. Christianity was weaponized. Islam was also weaponized. Not the prophets, but the empires. Let us be clear. The Orishas are not demons. They are divine forces, just like saints, just like archangels, different names, but the same source. So understand this. This is not about religion. This is about the colonization of the soul. And the moment you begin to remember who you are, before the indoctrination, that is the moment you break the spell. You are not lost. You are returning to yourself. And if you are hearing this today, then this message is for you. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ tààrà. Wọ́n sọ fún wa pé òrìṣà jẹ́ búburú. Wọ́n dẹ̀ tún sọ fún wa pé àwọn baba ńlá wa jẹ́ ẹ̀mí Sátánì. Bẹ́ẹ̀ kẹ̀, a kò wá wí pé àwọn baba ńlá wa sọ pé Ifá tàbí òrìṣà jẹ́ ìjọsìn. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n béèrè ohun kan lọ́wọ́ yín. Ta ni ó sọ fún wa bẹ́ẹ̀ àti pàápàá kí ló dé? Nítorí òtítọ́ ni pé wọ́n jẹ́ kí a kórìíra àwọn òrìṣà wa fúnra wa kí a lè gba tiwọn. Ẹ ronú jinlẹ̀. Ìgbà tí a bá bẹ̀rẹ̀ sí í bẹ̀rù gbogbo ohun yìí, ẹ máa ya ara yín kúrò nínú ẹ̀yà tí ẹ jẹ́. Nígbà tí èyí bá ti ṣẹlẹ̀, ó rọrùn láti ṣàkóso yín. Tí mo bá lè jẹ́ ẹ gbà pé ètò ẹ̀sìn fún ara ẹ̀ léwu, nígbà náà ni mo lè ṣàkóso bí ẹ ṣe ń gba àdúrà, bí ẹ ṣe ń sọ̀rọ̀ àti bí ẹ ṣe ń gbé ìgbésí ayé yín. Ní báyìí, ẹ tẹ́tí sílẹ̀ dáadáa. Ìjọ Kìrìsìtẹ́nì ni à ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́. Islam náà ni a tún ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́. Kì í ṣe àwọn wòólì, ṣùgbọ́n àwọn ìjọba àgbáyé. Ẹ jẹ́ kí a sọ ọ́ di mímọ̀. Àwọn òrìṣà kì í ṣe Sátánì, wọ́n jẹ́ agbára ọ̀run. Gẹ́gẹ́ bí àwọn irinṣẹ́ Olódùmarè, gẹ́gẹ́ bí àwọn áńgẹ́lì àgbà. Bẹ́ẹ̀ kẹ̀, orúkọ yàtọ̀, ṣùgbọ́n orísun kan náà ni. Nítorí náà, ẹ mọ̀ pé kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn nìkan. Eléyìí jẹ́ ìkìlọ̀ ọkàn. Ìgbà tí a bá bẹ̀rẹ̀ sí ní ṣe ìrántí ẹni tí ẹ jẹ́, kí ìkànnì apínyà tó dé, nígbà náà ni ẹ já ìdè. A kò sọnù, ṣùgbọ́n a padà sí orísun wa tí àwọn baba ńlá wa fi sílẹ̀. Orúkọ tèmi ni Ìwájú Ẹ̀sìn Lọ, lábẹ́ olùtọ̀nà Dr. Prince Ọlámilẹ́kan Olówó. Tí ẹ bá sì ń gbọ́ yìí lónìí, ìṣítí leléyìí jẹ́ fún yín. Ó dìgbà kan ná.